Dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀ tún máa bá wa ká lọ. Ìbẹ̀rùbojo ti tún sọ̀kalẹ̀ sípínlẹ̀ Kánò báyìí o, látara bí àwọn ọmọ gànfẹ́ tí wọ́n mọ̀ sí Yandaba ṣe ń ṣe ìkọlù síra wọn. Bẹ́ẹ̀ ìkọlù ọ̀hún ó ti pé ọjọ́ 3 gbáko báyìí. Ọ̀rọ̀ mà ti di bọ́ọ̀lù ọ̀yà mi nípínlẹ̀ Kánò, níjọba ìbílẹ̀ Nasarawa, pàápàá jùlọ lágbègbè Kàwó nípínlẹ̀ ọ̀hún, látara bí àwọn ọmọ gànfẹ́ eléyìí tí wọ́n mọ̀ sí Yandaba ṣe bẹ̀rẹ̀ sí ní kọlù sí ara wọn báyìí o. Ó ti pé ọjọ́ 3 báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe fi yé ni, agbègbè ọ̀hún òun ni ọmọ ní ìfọ̀kànbalẹ̀ mọ́, níbi tí olóko ò ti lè lóko mọ́, bẹ́ẹ̀ ni olódò kò ti lè lọ odò mọ́ báyìí o, látara bí àwọn ọmọ Yandaba bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dagboru lágbègbè náà. Gẹ́gẹ́ bí olùgbé agbègbè ọ̀hún ṣe sọ, èyí òun Mohammed, ó jẹ́ kó di mímọ̀ o wípé àwọn tí wọ́n ń ṣokòwò lágbègbè náà wọ́n mọ̀ ti di ẹni tí kò lè lọ síbi okòwò wọn mọ́. Kí ni nǹkan tó dé? Kí ni nǹkan tó fà á tọ́rọ̀ náà fi di bọ́ọ̀lù yà mí? Ó ní eléyìí ṣẹlẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, lásìkò tí oníkẹ̀kẹ́ mọ́rúwá kan lásìkò tí ó ń lọ ní òpópónà Kàwó. Òpópónà Kàwó yìí ló jẹ́ òpópónà tí àwọn onímọ́rúwá tí wọ́n máa ń gbà, níbi tí ẹnìkan nínú àwọn onímọ́rúwá apá bòmíì tó sì ti dá a lọ́nà o, tó ti ní kò ní kọjá. Bẹ́ẹ̀ ni wàhálà bẹ́ sílẹ̀ láti ibẹ̀. Àmọ́ ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ já sáré lójú ọjà kádé, tá bá ti lọ tá a bá dé, ìròyìn ó ń tẹ̀síwájú o.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi àti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòro ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹni kókó aláyé.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń tẹ́tí gbọ́ ìkànnì yìí, ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìròyìn tó kù ó sì ń tẹ̀síwájú o. Gẹ́gẹ́ bí ìyá kan tó ń gbé agbègbè náà ṣe sọ, ẹni tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Màmá Màmá, òun jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ burúkú yìí ó bẹ̀rẹ̀ nígbà tí àwọn onímọ̀rúwá, nígbà tí wọ́n dí òpópónà wó, nígbà tí wọ́n dí òpópónà náà pa, níbi tí wọ́n ti ní àwọn onímọ̀rúwá ẹgbẹ́ ara wọn pé wọn ò ní kọjá o. Àìní kọjá yìí òun ló dá wàhálà lẹ̀. Ó ní òpópónà tí wọ́n dí pa yìí òun ni wọ́n ń pè ní òpópónà Kawon-Lambu ní pàtó. Ó ní àwọn tí wọ́n sì dí òpópónà yìí pa ó jẹ́ àwọn onímọ̀rúwá tó jẹ́ pé igbó làwọn máa ń fi gbogbo ojúmọ́ ayé wọn mu. Bákan náà ni wọ́n dí ọ̀nà yìí pa ní aago 7 kù ìṣẹ́jú 10 lówùúrọ̀, tí wọ́n ní ẹnì kankan ò ní kọjá o, pàápàá jùlọ àwọn onímọ̀rúwá tí wọ́n ná agbègbè Kawon Majalisa ní ìpínlẹ̀ Plateau. Ó ní ìṣẹ̀lẹ̀ onímọ̀rúwá kan níṣẹ́ lọ́mọ̀ lóun ọkọjá ní tipa tó jẹ́ onímọ̀rúwá Kawon Majalisa nípínlẹ̀ ọ̀hún fífẹ́ kọjá tó fẹ́ kọjá lágídí, òun ni wọ́n mọ̀ ṣe ìkọlù sí i tó sì ṣe ìṣe gidi. Kódà wọ́n ba mọ́rúwá rẹ̀ jẹ́ kọjá sísọ ò. Lẹ́yìn tí òun náà lọ lọ́ba lọ kó àwọn ọmọ gànfẹ́ tí wọ́n jọ jí ẹgbẹ́ wá láti Kawon Majalisa ní ìṣẹ̀lẹ̀ láabi bá bẹ̀rẹ̀ sí ní bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì, Kawon Lambu àti àwọn onímọ̀rúwá Kawon Majalisa ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù síra wọn báyìí o. Ó ti pé ọjọ́ 3 tí wọ́n ti bẹ̀rẹ̀ ìkọlù burúkú yìí, kò sí ẹnì kankan tó lè kọjá o, bẹ́ẹ̀ kò sí ẹnì kankan eléyìí tó tiẹ̀ lérí láyà tó lè ní òun ọ̀dà sí ìjà ọ̀hún. Àwọn ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún àwọn náà ti sọ̀rọ̀ o, wọ́n jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ lódodo òun ní ìṣẹ̀lẹ̀ láabi yìí òun ló ṣẹlẹ̀, bẹ́ẹ̀ òun làwọn sì ti ń gbìyànjú láti rí i dájú wípé àwọn paná wọ̀ láàrin igun méjèèjì nípínlẹ̀ Kánò. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ní Jígí Alára 24, bàbá gbogbo wọn.